Yeah. Hello, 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 my people, my beautiful and handsome viewers. Ẹ káàbọ̀ sórí ètò wa, Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa, lórí ìkànnì Timo Starboy Channel Plus ọ̀lẹ́wà ní Facebook, ní YouTube, Timo Starboy Reality Talk TV. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ bá wa ṣí ètò. Ayé yín ò ní bàjẹ́ o, ayé yín ò ní fọ́ o. Ẹ máa rí towó ṣe, ẹ máa rí dáadáa ṣe ní ayé yín. Mo gbà ládùúrà fún yín. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Timo Starboy Reality Talk TV. And we are streaming on Facebook and YouTube as well, and TikTok. So join us on TikTok. Kọ́láwọlé Ọlá, Kọ́láwọlé Ọlá one and TikTok. Lórí Twitter, that is Kọ́láwọlé Ọlá one ìyẹn náà, yeah. So ẹ join wa. So ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Welcome, welcome to my show, my platform. So mo kí yín káàárọ̀, mo kí yín káàsán, ẹ káalẹ́, gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa rí wa wò. Mo kí yín sórí ètò. My sisters, my fellows, my fans all over the world. Lédè Gẹ̀ẹ́sì, good morning, good afternoon, good evening, and wherever you may be listening to my program now. So, and at your time zone. So I greet you and welcome to my platform, Timo Starboy Reality Talk TV. So ẹ darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí. So ohun tá fẹ́ gbé yẹ̀wò, òun náà ni ìgbaninímọ̀ràn. Ìmọ̀ràn mo mú wá, advice ni mo mú wá fún àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àtàwọn medias ní Yorùbá Nation. Gbogbo awuyewuye tó ń lọ pé wọ́n ń búra, wọ́n ń ṣépè. So ìyẹn ni a gbé wá sórí ìkànnì la fẹ́ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ká dẹ̀ yànnàná ẹ̀ bó ṣe yẹ kó lọ, bó ṣe yẹ kó rí. So gẹ́gẹ́ bí ìṣe wa, a máa play national anthem wa ní Yorùbá Nation. A lè ṣaláì má play ẹ̀ torí ìyẹn ló ṣe kókó fún wa. Ìyẹn ló jẹ wá lógún, ó jẹ wá lógún gidi. Torí àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ lórí Yorùbá Nation. Yorùbá Nation tiwantiwa ni. So àwa ò dẹ̀ lè kúrò nídìí ẹ̀ torí ọmọ Yorùbá gidi là wá, àwa ò ń ṣọmọ àlè. Àwa ti sign life wa síbẹ̀ torí a lè pa ìran wa rẹ́. Ìran baba ńlá baba wa, ilé baba wa, a lè bàjẹ́, a lè jẹ́ kó wó torí àwọn ọ̀tá wọ́n ń gbèrò kówó kówó ni, kówó kówó ni tiwọn. Ìtorí ẹ̀ náà lẹ ṣe ń rí wọn tó ń fojú hàn, tó ń ṣe kúṣẹyẹ, tó ń lọ whereabout, tó ń lọ káàkiri káàkiri. Àwọn ni ti Apollo, àwọn ni ti Paul, àwọn ni ti Olùlẹ̀, àwọn ni ti Ikúdàísí, àwọn ni ti Ṣàngógbòde. Wọ́n ń lọ káàkiri káàkiri bí eṣinṣin tó ń bà lé ọtí ọlọ́tí kiri. Eṣinṣin tí ò rí ìdí jókòó, tó bá bà lé ìgbẹ́, á lọ bà lé ọtí, á wá kú sínú ọtí. So àwọn yẹn, ẹ fi wọ́n sáyè wọn, ẹ fi wọ́n sílẹ̀. Ohun tó máa bí wọ́n á bí wọ́n. Ohun tó máa bí wọ́n kò ní ṣaláì má bí wọ́n. So ẹ jẹ́ kí wọ́n máa ṣe tiwọn. Kò sí ìyí tí ò lérè ńbẹ̀. So gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ ni pé kí tó tẹ̀síwájú, ká tó wọnú ètò, ẹ jẹ́ ká play national anthem wa, ó jẹ wá lógún gan. Ẹ ṣé púpọ̀. Thank you for your time. Thank you for watching me. God will place a blessing on you. Okay, here we go. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, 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 ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ́rú la bọ́mọ, Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká lọ́lá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lé bá. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. So àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí. Iwájú iwájú náà ni a máa máa ré sí. Iwájú iwájú náà la máa máa bá wa, lókè lókè òun lọ̀rọ̀ tiwa. Òkè láyé tiwa, àwa ò ní dẹ́ni ilẹ̀, a ní dẹ́ni ẹ̀tẹ́. Bó ti lè wù pé ọ̀tá ń gbèrò ìbàjẹ́, tọlọ́run ni ó ṣẹ. Tọlọ́run kò ní ṣaláì má ṣẹ. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Tọlọ́run ni, Ọlọ́run ló ní gbogbo. Òun ló sì lè ṣe ohun gbogbo. Gbogbo àwọn ìmọ̀ràn ọ̀tá kò ní já sí ire lórí wa. Òfo ló máa máa já sí. Ó máa máa lulẹ̀ ni. Ó máa máa lulẹ̀. Ó máa máa lulẹ̀ fún wọn ni. Torí àwọn wọn ò níbi rè. Wọn ò níbi rè. Bọ́n ṣe ń sọ A náà ń sọ B náà ń sọ gbogbo ẹ̀. Ó yẹ kó ti yé yín. Bọ́n ṣe ń sọ A náà ń sọ B náà ń sọ gbogbo ẹ̀. So àwa ò sí nídìí ìbàjẹ́. Ibi kó da òun làwa wà. Ire dẹ̀ ní tiwa lágbára Ọlọ́run. Ire lójú owó rí. Ẹ má bínú.
Ibi kó da òun làwa wà. Ire dẹ̀ ní tiwa lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Mo tún play, mò ń play kinní ni, ẹ má bínú o. Mò ń wò bóyá noise yẹn, kinní yẹn ó ń jáde, volume yẹn ń jáde dáadáa. So mò ń test ẹ̀ wò ni. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ẹ jẹ́ ká wọnú agbami ètò. So àwọn lákọ̀ọ́kọ́ ná, àwọn agitator, àwọn Yorùbá Nation agitator àti àwọn media, òun ni mo fẹ́ pè sákìyèsí tí mo dẹ̀ fẹ́ gbà wọ́n nímọ̀ràn. Ìmọ̀ràn gidi ni ẹ mú lò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi ń bẹ̀ yín ni, mo ò gbé ti èpè wá, mo ò dẹ̀ gbé ti èébú wá. Mo ò gbé ti èpè wá, mo ò gbé ti èébú wá. Àwọn tá bá tiẹ̀ tó jẹ́ pé àwọn oníbàjẹ́ tó wà láàárín wa, gbogbo wọn náà lọ́lọ́run fi ara hàn, ló ń fi ojú wọn hàn síta. Ọlọ́run fi wọ́n hàn wípé ká lè mọ àwọn tó ń ṣe ti Yorùbá Nation, tó ń ṣe Yorùbá land gidi gangan. Tó jẹ́ pé wọ́n mú ní òkun dúdú, wọ́n mú ní life wípé à, ilẹ̀ bàbá àwọn lélẹ̀ kò ní bàjẹ́, kò ní wó. Wípé kò ní wó. Òun ni Ọlọ́run tó ń fi style tó fi ń gbé ojú wọn jáde. Tá bá dẹ̀ ní ká wò ó, tá bá ní ká wò ó sàsun, a rí pé àwọn ọmọ àlè wọ́n ti pọ̀ ní ìlú Yorùbá. Wọ́n ti da lúrú mọ́ ṣàpá, wọ́n ti da gbogbo ẹ̀ pọ̀, wọ́n ti kẹ́ran mérò. So báwo wá la ṣe wá fẹ́ yọ tàǹdà nínú ìrẹsì wọn? Báwo la ṣe fẹ́ yọ? Òun ní pé wọ́n ní òkú tí kì í, tí ò ń ṣe tèèyàn kò lè jẹ́ ọ̀fọ̀ fún yàn. Òkú tí ẹ pé kò, ilé ẹ̀kọ́ náà ti kú, kò kàn ẹ́, kò kàn ẹ́ rárá. So kò ń ṣe ọ̀fọ̀ fún wa náà, kò lè jẹ́ ọ̀fọ̀ fún wa. So nídìí èyí, gbogbo àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè, àwọn bastard people tó jẹ́ pé wọ́n ń da ìrìn àjò rú ní yálà ní pé bóyá kán máa ṣépè síra wọn ni àbí kán máa tahùn síra wọn, tó dẹ̀ jẹ́ pé wọ́n ní mission tiwọn, wọ́n ní mission tán gbé dání, kò ń ṣe pé wọ́n wá sínú Yorùbá yẹn gangan láti wá liberate àwọn tó ń bọ̀ ni, àbí láti wá liberate àwọn tí ó jẹ́ tiwọn, àwọn tó jẹ́ ti Yorùbá rere, láti wá yí wọn lọ́kàn padà sí rere. Torí ìwà burúkú òun ló wà ní ọkàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
So àwọn eléyìí, wọn ò wá fún ojú rere láti wá di pé wọ́n wá jíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run kọ́ ló rán wọn ní ìrìn àjò yẹn. Èṣù ni, èṣù ló rán wọn. Gbogbo ẹni mo fi sọ, either you believe it or not, èṣù náà ń ṣiṣẹ́ fún. They are the weapon for the devils, for the Satan. They are the machinery for the Satan. Wọ́n wá láti wá da ìrìn àjò irú ni. Ó yẹ kó ti yé yín, gbogbo àwọn tó ń ṣe, tó ń turn Yorùbá Nation to fracas, tó ń ṣépè, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń búra wọn lọ́tún lọ́sì, ohun tí ò necessary tó ń gbé wọ̀ ọ́. Torí ẹni tó bá ń jàjà agbára, tó yẹ pé freedom fighter ni ẹ́, o ò ní máa wo ohun tí ẹnìkejì ẹ ń ṣe, o ò ní máa tójú bò kó máa poke nose. Iṣẹ́ tí wọ́n gbé dání, òun ló máa rán. O ò ní máa criticize wípé à, èèyàn kan báyìí báyìí ni. Wọ́n ní we disagree to agree, we disagree to agree. A máa ń kọ́kọ́ wípé ká kọ́kọ́ tahùn, wípé ká tahùn gbà bí a nígbà a lè má gbà lórí base kan pé ká tahùn wípé kìíní bẹ́ẹ̀ ká kó ń bẹ̀. Tá pé argument yẹn ti ń pọ̀ jù, wípé we are arguing on something, torí tí argument bá ti ń pọ̀ jù báyìí, ó máa ìjà ló máa ń mú wá. Òun ló máa di pé wọ́n máa di pé ẹ máa máa bára yín fa ohun tí ò lè tán lẹ̀, ẹ máa máa múra yín lódì. But tí ẹ bá ti argue, kéèyàn kan kókò lórí platform yẹn, torí argument ló máa ń lead síjà. It's always come to fight. Tẹ bá ti ń argue jù, ah, kíní kan kọ̀ọ̀kan, ó wá di pé ẹ máa búra yín, so yẹn ò ní meaning mọ́. So a máa disagree ńgbà míì and we come to agree tá bá ti mọ level ara wa, tá ti mọ ohun tó yẹ pé à, ohun tó ní kálukú gbé dání. Àyàfi tó yẹ pé ohun búburú ló gbé dání, ìjà ló gbé dání, wàhálà ló gbé dání, òun ni ò ní step down, wípé lò ní agree pẹ̀lú fellowship tó ń bá ṣe. Tó yẹ pé ìjà tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ká da gbogbo ẹ̀rú, òun lẹ gbé dání nìkan, òun lẹ máa máa ṣe bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé ẹ máa máa jà lọ, tó yẹ pé ẹ wà ní parí ẹ̀. So gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ, oníkálukú ló mọ bó ṣe ń ṣe nínú ìjàngbara, oníkálukú ló mọ ojú ìhà tó kọ sínú ìjàngbara yìí. Ọlọ́run ló mẹ́ni tó ń sìn òun, àti kèfèrí, àti èyí tó ń ṣe kèfèrí, àti ẹlẹ́sìn àbáláyé ni, àti wò kínní ni, pásítọ̀ ni, àti ìmáàmù ni. Ọlọ́run ló mẹ́ni tó ń sìn òun. Ọlọ́run òun ló mẹ́ni tó ń sìn òun. Ìjà Ọlọ́run ò ṣe é gbè. O ò lè sọ pé à, ìtorí pé ìlànà tiẹ̀ òun ló gbé dálẹ̀, wípé ẹ gbọ̀ngbọ̀ngbọ̀n wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ni. Tó bá yẹ pé bí ìlànà tiẹ̀ yẹn kọ́ lọ́lọ́run fojú sí ńkọ́, kí wàá lọ fẹ́ bá Ọlọ́run rò lẹ́jọ́? Tó bá yẹ pé ìlànà tí wọ́n là lẹ̀ òun kọ́ ni Ọlọ́run tẹ̀lé, òun kọ́ lọ́lọ́run gbà gangan, tó yẹ pé ti àwọn ní ìṣẹ̀ǹbáyé ni, àwọn kìíní, oracle, àwọn onífá, àwọn Ọ̀rúnmìlà, òun ni Ọlọ́run tẹ̀lé, òun lọ́lọ́run gba tiẹ̀ gan. So ẹ máa sọ pé ìjà ẹ̀sìn, ẹ ti jẹ̀sìn bọ́, bí ìgbà tó yẹ pé ẹ ń gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ wípé ẹ lọ ẹ pé ẹ̀yin ni Ọlọ́run, ẹ ń gbà ṣe Ọlọ́run ṣe. So gbogbo disciple, no, gbogbo disciple tó bá wà ní ìkáwọ́ yín, tó yẹ pé ẹ̀ ń preach fún, ọ̀nà peace ni ẹ máa preach fún wọn, kán lè gbà á pé ah, there is a one God tó dẹ̀ wà peaceful, there is a one God tó yẹ pé good minded God ni, tó yẹ pé kò sí lẹ́yìn alábòsí. Ìyẹn lọ́lọ́run wò. Wọ́n ní ènìyàn mi ń wojú, Ọlọ́run mi ń wọkàn. Ọkàn lọ́lọ́run wò, Ọlọ́run ń wẹ̀sìn. Ọlọ́run ò kí ń wo ẹ̀sìn. Ọlọ́run àkọ́kọ́ wo ọkàn ẹ, ṣé ọkàn ẹ mọ́ láti sin òun? So gbogbo ìlànà tó bá lè gbélẹ̀, gbogbo ọ̀nà tó bá lè tọ̀ láti sìn ín, gbé kalẹ̀, ṣáà mọ̀ pé ọkàn ẹ mọ́, òun ṣe ojúṣe ẹ, Ò ń ṣojúṣe ẹ sí Ọlọ́run, ó wà very plain minded sí Ọlọ́run, ó wà very clean, o ò nídẹ̀tí kankan. Ìyẹn ni Ọlọ́run wò. Kò ń ṣe pé ẹ̀sìn àyàbá ni, àyàbá ni wọ́n gbé wá ni ẹ́, wọ́n gbé wá ní. A lè sọ pé Ọlọ́run ló create ẹ̀. Àwọn tó kàn create ẹ̀ fúnra wọn, àwọn tó wà nílé ayé yìí náà ni. So nídìí èyí, ẹ má jẹ́ ká máa bára wa ja ìjà tí ò ní meaning, tí ó yẹ pé kò mórí pípé wá, ká máa jàjà gbọ́n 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 gbọ́n, ká máa ṣépè, ká máa búra yín, ohun tí ò wúlò nínú ìrìn àjò yìí, ẹ jẹ́ ká yọ́ kúrò ńbẹ̀. Ohun tí ò wúlò rárá tó yẹ pé àti ẹ̀ ní ìdí ẹ̀, we don't need to touch the area. Ẹ jẹ́ ká filẹ̀, ẹ jẹ́ ká filẹ̀ síbi tí ó wà. A mọ̀ pé àwọn olóṣèlú yìí, àwọn náà ń play game. Tẹ́ bá rí title tí mo kọ, "Game change, game change." This is the time to change the game. It's the time to twist the game, to turn the table. Game change. So ìyẹn ló bá àwa wí, àwa tó yẹ pé freedom fighter, àwa tá à ń jìjàgbara fún ilẹ̀ wa, wípé kílẹ̀ wa kó lè tẹ̀síwájú, kán má gbà á, káwọn àjòjì má gbà á, kán má sọ di ilẹ̀ wọn, ilẹ̀ tọ́lọ́run fún àwọn baba ńlá baba wa, kó má di ohun gbàgbé, kó má di ohun tó yẹ pé wọ́n máa sọ pé à ìjẹ́ Yorùbá wà, ìjẹ́ kán máa ní ẹ à ó ti wà tipẹ́tipẹ́, ó ti wọ ẹ, wọ́n ti parẹ́. So ìyẹn làwa ń dìde fún, wípé ẹ̀sìn wa, ìṣe wa kó má parẹ́, torí ìṣe dáadáa là ń ṣe, ìṣe ọmọlúàbí. Àwa lọlọ́gbọ́n tọ́lọ́run fún lọ́gbọ́n tó fún lóye. Àwọn òyìnbó yìí gan, ọ̀dọ̀ wa náà ti ń yá ọgbọ́n. Tẹ́ ẹ̀ bá mọ̀, mo já yín sí ni. Ọ̀dọ̀ wa náà ti ń yá ọgbọ́n. Màá sọ díẹ̀ nínú ohun tí mo sọ yìí pé ọ̀dọ̀ wa ni àwọn òyìnbó ti ń yá ọgbọ́n. Torí àwọn òyìnbó, ọgbọ́n náà máa ń wò kán tó gbàyàn sí society wọn, kán tó di ọ̀rẹ́ wọn á kọ́kọ́ wé ọgbọ́n ẹ̀ wò. Even gan lẹ́nu iṣẹ́ wọn, wọ́n á kọ́ wé ọgbọ́n. Ah, wọ́n bá rí pé eléyìí lọ́gbọ́n, department tó máa fún ẹ gan, special department ni. Ìwọ gan wàá wà very surprised. Ah, àwọn òyìnbó yìí náà ń kẹ́ mi, ó dẹ̀ ní mọ̀ pé ọgbọ́n ẹ̀ náà ń lò. Òyìnbó ò sanwó agbára mọ́, orí ọpọlọ pípé, ọpọlọ tó wà lórí ẹ̀ tó make use of it, òun làwọn òyìnbó ń sanwó fún sìn. Kò ń ṣe agbára. Agbára bíi díẹ̀ náà ni. Tágbára ẹ bá ti tó ti rí pé ó ń lọ́lẹ̀, wípé ò lágbára mọ́, máa tì ẹ́ jáde ni. But ọgbọ́n ẹ tó bá sì wà ń bẹ̀, tó ń lò, tó ń make use of it, wọ́n máa retain ẹ ṣáà ni. Wọ́n máa retain. Even gan kò tiẹ̀ sọ pé à o fẹ́ fìwé lẹ̀, wípé ẹ o fẹ́ sign out, wípé kí wọ́n á ní náà, wọ́n á tún máa bẹ̀ẹ́ ní pé à ọgbọ́n ẹ̀ iṣẹ́ àwọn sì fẹ́ mú lò. So nídìí èyí, àwọn òyìnbó, mo mọ̀ pé wọn ò ní fẹ́ ká lọ, torí àwọn èèyàn kan sọ pé ẹ a máa ṣe referendum, referendum yẹn ló lè work, Nàìjíríà náà ti máa ṣe. Ṣé àwọn tí wọ́n ń pa èèyàn sójú títì, tó ń gbébọn rìn nígbà tí wọ́n ń ṣe bí ìgbà tó yẹ pé hunter wà nínú igbó, wípé hunter wà nínú forest, ó ń target deer, ó ń target àwọn ẹranko láti pa, táwọn yẹn ń gbébọn rìn, ṣé àwọn yẹn lẹ fẹ́ kán conduct referendum fún yín? Ẹ́ ìlú yìí, àfi pistol ní máa ń rí. Pistol yẹn kẹ̀dẹ̀rẹ̀, bóyá ó wà loaded gan, I don't know, torí pistol náà máa mú dání, pistol kékeré báyìí, just in case of incasity pé anything can be serious. Òun náà ṣe kí ẹ̀ síbẹ̀. Wọ́n lò. Èmi ò tiẹ̀ rí kán yin pistol yìí lójú mi rí láti ìgbà tí mo ti dé ìlú yìí, and I'm going to 28 years in this Japan, this country, 28 years, good good solid years. Mo ò rí kán yin pistol wípé kán ti ẹ̀yìn gbàgbàgbà létí mi rí pé àbí pé kínní. Ìgbà tí mo lọ sí Amẹ́ríkà, ìgbà tí mo lọ sí Amẹ́ríkà ní New York àti Los Angeles kan ni, mo ò lè sùn. Hòtẹ́ẹ̀lì tí mo wà gan, mo kàn àtòru ní torútorú ni wọ́n máa gbọ́ gunshot, gunshot. Ẹ́ èmi àti ìyàwó mi àtàwọn ọmọ mi tí mò ń dáàbò bò, ah, wípé kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n láwọn drug dealer ni. Gunshot everywhere, both morning, afternoon, night. Just quote me. Àwọn tó wà níbẹ̀ wọ́n á sọ fún yín, gunshot ni. So ìlú yìí wà very peaceful. Ó ẹ lè rí kán ìbọn wọn hàn yìn, àbí tó yẹ pé bóyá serious case, bóyá àwọn mafia, bóyá wọ́n ta síra wọn. Wọn ò dẹ̀ kí yìn, wọ́n kàn máa wọ́n mọ bó ṣe máa subdue wọn tó bá fẹ́ mú wọn. So ìlú tí wọ́n ti ń gbébọn, tó ń gbé AK-47 káàkiri gbogbo ojú títì, tó yẹ pé tẹ bá ṣe any riot, rally kan, wọ́n máa yìn yín ìbọn ni. Ṣebí recently náà yin ọmọ kan pa, náà yin àwọn kan pa ń sìn. Wọ́n ní ẹ pé àṣìta ìbọn ni. Àwọn kan láṣìta, kí ló ń jẹ́ àṣìta ìbọn? Hmm? Kí ló ń jẹ́ àṣìta ìbọn? Do they have to carry the gun? What did they need it for? Kí ló ní ìdí ìbọn láti máa gbé káàkiri all over the street? Hmm? Nígbà tó ń ṣe pé inú kíní lẹ wà, inú forest, àbí pé ẹ wà ní jungle kan, wípé just for the wild animal protection. Káwọn ọlọ́pàá máa gbébọn, kán máa fìbọn halẹ̀, kán máa cock ìbọn. Just like animal kingdom. So àwọn yẹn lẹ wá fẹ́ sọ pé kán conduct referendum fún yín, tán ò ní gbà. Àwọn tó yẹ pa múnisìn ni wọ́n. So gbogbo eléyìí, làákàyè ò sí ń bẹ́ẹ̀ pé kẹ́ máa ronú sódì. Ẹ ti mọ̀ pààyàn eléyìí, wọ́n ń dúró de war ni. Wọ́n ń dúró de ẹni tó máa ta kàngbọ́n, tó máa bá wọn fà á. Kéegun kéegun, kéegun tó kókó kókó egun. So kẹtó ká tó lè gba kinní yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fi eléyìí ẹ fi ṣe àríkọ́gbọ́n. Number one, a nídìí láti máa tahùn síra wa tá a bá yẹ pé ìkan kan náà ni wá. A nídìí ẹ̀. A nídìí èébú, a nídìí pé kinní. We disagree to agree. Tí ohun tí wọ́n bá ń sọ tí ò bá tẹ́ lọ́rùn, kò di dandan pé kẹ́ máa bára yín jà, kò di dandan pé kẹ́ máa ta pé kẹ́ máa fà á kó gùn lọ. Ìgbà míì wà tó yẹ pé ẹ lè pẹ̀lú sùúrù. Wọ́n ní ẹni tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Pẹ̀lú sùúrù ẹ fi ṣe ní tùbínùbí, ẹ tún gbé gbàgbọ́ míì pé, ah, ok, ok, ìwọ mú àmọ̀ràn tiẹ̀ wá, báwo la ṣe fẹ́ ṣe? So tí àmọ̀ràn ẹ̀ tó bá dẹ̀ tún dà pé ó fẹ́ ṣe kínní, ó fẹ́ jọ díẹ̀, ìwọ náà ẹ tún lè support ẹ̀. Ẹ sọ, ah, ok, jẹ́ ká ṣe báyìí, bóyá plan B yẹn náà ló máa, àbí plan kínní C ni, wípé ah, ẹ jẹ́ ká lọ sọ́nà báyìí. So tá a bá dẹ̀ tọ̀, tá a bá ṣe kínní, a dẹ̀ mọ̀ bá ṣe máa ṣe short cut ẹ̀. So ẹ máa máa fi ọ̀rọ̀ wérọ̀ ni. Igi kan ń dágbó ṣe, èèyàn kan ń jẹ́ àwádé, èèyàn kan ń jẹ́ àwádé. Ọlọ́run ti dá wa mọ́ra wa, dẹ̀ wọ́n máa consider ara wa náà ni, a máa gbà fúnra wa ni. Wọ́n ní respect is reciprocal. Respect tẹ́rí yẹn, tí ẹ bá fún ra yín lọ́wọ́, wàhálà ló máa máa ṣẹlẹ̀. A gbọ́dọ̀ tolerate ara wa, ká fún ara ní respect. Give me my respect, I give you your own. N ta lè fi ṣe ilé ayé nìyẹn. Kò ṣe pé èèyàn kan máa búyàn kan pé ẹ ohun tó gbé dání ẹ kò lè work, ẹ ti tèmi ló máa lọ original, ẹ kinní kan kan. Ẹ irú riot tán ṣe lẹ́nujọ́ mẹ́ta ìta pé inú konú ni, ọkàn kú ọkàn ni. Kò ní sí pé wọ́n máa máa pààyàn. Kò ní sí pé àwọn yẹn ẹ máa máa kó sáàrin wọn, àwọn amúnisìn, àwọn apààyàn location 419 yẹn. Àjọ ṣe ni, àdẹ̀jọ mọ̀nà tá máa gbé gbà. Tó bá yẹ pé paper work ni, ẹ tender ẹ lẹ̀. Tó bá yẹ pé riot náà ni, a fi back ẹ̀, àbí rally, a fi back ẹ̀. Gbogbo àdẹ̀jọ àjọra wọn, àjọra wọn. Kò ṣe pé èmi mo gbé paper dání, work dání, èmi náà ni wọ́n máa ṣe lọ, èmi lọ̀gá. Èmi ni mo gbé rally dání, èmi ni ọ̀gá, èmi mo wà ń bẹ̀. Ìyẹn kọ́. Ìwọ jù mí, ò jù èmi, jù ẹ, ìwọ ò jù mí. Ìyẹn ò lè solve problem yìí. Ìyẹn ò lè solve problem. Mo ò ní yé máa fi Mósè wípé ṣe àkàjúwe.
Ẹ̀yin ẹ wo Mósè, ṣèbó nǹkan ló délẹ̀ lérí ẹ́, ó gbé fún Joshua nínà nígbà tí kò lè dé bẹ́ẹ̀, tọ́lọ́run ti gégùn fún un. Ìgbà tó dẹ̀ gbé fún Joshua, ìyẹn tẹ̀síwájú, Joshua ló parí ẹ̀. Bó yẹ kó rí nìyẹn. Ó jẹ́ ìgbà tí ṣé Joshua wà ńbẹ̀, kò sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni pé, ah, ok, Mósè, èmi ni máa lead ẹ, ó ti rẹ̀. Ìgbà tó páyín náà ni àbúrò ẹ̀ tẹ̀síwájú, nìyẹn wá lọ kó wọn délẹ̀ lérí. Bó tilẹ̀ jẹ́ pé 40 days ló yẹ kán rìnrìn yẹn, wọ́n rìn 40 years torí àìgbọ́ràn àti gbogbo ìtàpá sófin Ọlọ́run yẹn náà ni. Gbogbo ọ̀wù ọ̀wù ohun tó ń ṣẹlẹ̀ yìí náà ni. Kò sí ohun tí ò happen nígbà yẹn tí ò happen sí náà lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Gbogbo ọ̀wù ọ̀wù tá à ń kígbe, tá à ń pariwo, tá à ń bára jà, à ń ṣépè, à ń ṣe gbogbo ẹ̀, ó ní ló ń jẹ́ kí ìfàsẹ́yìn tún máa wá. Bóyá àbá ti gbà á, bóyá àgbà ti gbà á, torí àtẹ̀lé ìlànà Ọlọ́run, àtẹ̀lé ìlànà, a kàn ń múra wa bú ni. Ẹ̀yin tẹ̀lé jẹ́ fracas, ẹ a ti sọ fún yín, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn. A nídìí yín bíbà yìí, a nídìí yín ní orí movement, lórí ìrìn àjò yìí, ẹ̀ ń ba nǹkan jẹ́. A dẹ̀ fẹ́ dé góńgó pé ká máa mú yín bú, ká máa rí ègún lé yín lórí. A fẹ́ ṣe bẹ́ẹ̀ torí we are all human being, ẹlẹ́ran ara ni gbogbo wa. Ẹ má ba ìrìn àjò jẹ́. Ẹ stop nonsense yẹn, ẹ stop gbogbo nonsense tẹ́ ń ṣe. Kẹ máa búra yín, kẹ máa jàjà, kẹ máa ṣépè, kẹ máa wọn ara yín lépè, ẹ máa wọn ọmọ yín lépè, ẹ máa wọn ẹbí yín lépè. Ṣé ìyẹn ló fẹ́ gba Yorùbá Nation fún wa ni? A dẹ̀ sọ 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 sọ, ẹlẹ́nu wa ń rùn ẹ ní ká mórí wá, ká fọrùn sílẹ̀. Ìyẹn kọ́ ló máa tẹ̀síwájú fún ìrìn àjò tá à ń rìn. A lè máa mú ara bú wípé ká ní a tún wá fẹ́ papọ̀, ká máa búra wa, ẹ́ kẹ máa ṣépè ńláńláńláńlá, kẹ máa gbéra yín lọ sídìí Ògún, kẹ máa ṣépè fúnra yín, kẹ ṣépè fún family yín. Eléyìí ò lè gba àwọn kan, kò lè gbé wa débì kankan, kò lè gbé wa dé anywhere. Ó kàn máa stop wa sí middle of the road ni. So tá a bá fẹ́ ní ìtẹ̀síwájú, ẹ jọ̀ọ́, ẹ fi gbogbo èpè lẹ̀, ẹ fi gbogbo èpè lẹ̀. Eléyìí ò tí ì tẹ́ pè wípé ẹ agree láàrin ara yín, kò tí ì tẹ́ pè. Misunderstanding ló ń ṣẹlẹ̀, misunderstanding ni. Ẹ gbọ́ra yín yé náà ni. Ẹ bóyá ìfẹ́ tó dẹ̀ tún wá sí ń bẹ̀. Ẹ èmi jù ẹ́, ìwọ ò jù mí, ìwọ ò tó mi, ẹ kinní kankan, ẹ èmi mo kọ́kọ́ débẹ̀, ẹ wàá gbà fún mi ni. Ìyẹn kọ́ náà fi ń ṣe, ìyẹn kọ́ náà fi ń ṣe. Àwọn olórí wa yẹn náà, ó ti èyí tó ń ṣe ń bẹ̀ náà ló ń jẹun. Èyí táwọn náà ṣe ń bẹ̀ tán kó ń pa níbẹ̀ ni. Nígbà tán èmi ni tàpólò, èmi ni ti Paul, ó yẹ kán ti ṣọ̀nù gbogbo yín pé, ah, no, we don't need the tó yẹ pé àwọn olórí gidi, olórí tó yẹ pé ó yanran tán, tán dẹ̀ mọ tán ń ṣe, tán mọ tán ń rò. Wọ́n á ní no, wípé we are together. Àwọn gan máa voice out ni, wọ́n máa wá sí ẹ̀rọ ayélujára bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n máa wá sórí platform ẹni kí wọ́n á dẹ̀ condemn gbogbo nonsense yẹn wípé no, we are together, we are still fighting together, togetherness ni to the end. Ìgbà táwọn náà ò ṣe, ìgbà táwọn gan wọn ò ṣe ẹ̀tọ́ wọn, báwo làwọn ọmọ tó wà lábẹ́ wọn ò ṣe ní máa ṣe jákujàku, kọ́ máa ta síra wọn? Tó àwọn ẹlòmíì ti rí chance, opportunity wípé à ìjẹ́rìí táwọn ilé bá ń jà ibẹ̀, wọ́n ní ibi tí èèyàn kan bá ti ń bí ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko bá bàjẹ́, tí ọmọ èèyàn ní dùn. Tẹ́rẹ̀kẹ́ ọmọ ẹranko bá bàjẹ́, tọmọ èèyàn ní dùn, òun náà ṣe. Wọ́n rí pé àìjẹ́lélẹ̀ táwọn bá ti ń tó ń ta sí pé à wọ́n ń búra wọn báyìí, wọ́n ti sọ di fracas nìyẹn. Àwọn náà tún wá gbé gbà ẹ̀, àwọn náà gbé gbá gbogbo rádaràda yẹn tí wọ́n ní torí bá tí ẹja bá máa bàjẹ́, orí la ti mọ̀, orí ló ti máa rùn wá. Ẹ̀yin olórí náà lẹ yìí tẹ dálẹ̀ náà ni.
A dẹ̀ sọ, ẹ para yín pọ̀, kẹ́ sọ, kẹ́ ṣe ìṣọ̀kan, kẹ́ ṣe ìṣọ̀kan, kẹ́ la ọ̀nà rere lẹ̀ fún àwọn ọmọ tó wà lẹ́yìn. Ẹ̀yin gan-an ń follow náà ṣe ń sọ pé ẹ èmi ni ti Apollo, èmi ni ti Paul, èmi ni ti Apollo, èmi ni ti Paul. Ìyẹn ò gbọ́dọ̀ wáyé. Ẹ ti caution wọn, ẹ ti sọ pé no, we are not, we are together. Bó ti ẹ pé ẹ̀ ń jà, ó yẹ kẹ́ parí ẹ̀ láàrin ara yín, kẹ́ ṣojú mẹ́nẹ́ wípé nǹkan kò tiẹ̀ ṣẹlẹ̀. Bẹ̀tẹ̀ máa gbè sí ẹ̀yìn náà, ẹ tún máa fọ́, ẹ máa ṣe kínní, mistake, big mistake. Ẹ máa tẹ̀lé àwọn ọ̀bọ, ẹ máa tẹ̀lé àwọn ọ̀bọ jáwòrà. So unity la wá, unity òun là ń fẹ́ sìn yìí, kí gbogbo àpapọ̀ ká ṣiṣẹ́ bí iṣẹ́, ká ṣiṣẹ́. Iṣẹ́ sì wà ńlẹ̀ fún wa láti ṣe. Iṣẹ́ pọ̀ tá máa ṣe, iṣẹ́ pọ̀. Ṣé ń gbọ́ mi? Iṣẹ́ pọ̀, iṣẹ́ pọ̀ gan. So oníkálukú, ẹ jẹ́ ká tún ìwọ̀ wa fọ̀, ẹ jẹ́ ká tún gbogbo ẹ̀ ṣe, gbogbo ìdọ̀tí tán ti kó rẹ́ àwọn ṣe tán da epo sálà ara wọn, ẹ jẹ́ ká fọ gbogbo ẹ̀ kó mọ́, ká tọ ọ̀nà tí Ọlọ́run là fún wa. Ọ̀nà rere ni, kò tí ì bàjẹ́ jù. Struggle continue ni. Ṣé gbogbo àwọn tó dẹ̀ ń fẹnu bàjẹ́, tó ń sọ pé ẹ ó ti kú, àwọn gan-an mọ tó ń ṣẹlẹ̀. Ilé ayé wọn ti kú ni, ilé ayé tàwọn ló kú, kò ń ṣe Yorùbá Nation. Torí Yorùbá Nation kò tiẹ̀ gbọ́dọ̀ kú láéláé, ó kú tì. Yorùbá land kò lè kú, Ọlọ́run ló gbé kalẹ̀. Ntọ́lọ́run bá dẹ̀ ti gbé kalẹ̀ kò ń kú. Ntọ́lọ́run bá ti fi ọwọ́ sí tó ẹ̀pọ̀n ló pèsè ẹ̀ sílẹ̀, tó ń ṣe pé arú àwọn gèǹje èèyàn, àwọn arúmọjẹ, àwọn ṣàlàṣàlà náà pèsè ẹ̀ lẹ̀. Ọlọ́run iṣẹ́ ọwọ́ ẹ̀ ń kú. Àwọn ẹni tí ò lóye, àwọn náà máa ń pe irú èdè bẹ́ẹ̀ yẹn. Àwọn tí ò ní ọpọlọ, ọpọlọ wọn ti dọ́bà. Irú àwọn bíi awí kótókótó, àwọn ó yẹ kẹ́ ti mọ̀, ó yẹ kẹ́ ti mọ̀. Àwa gan la wí koko, a sọ̀rọ̀ sójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí bàbá ẹ̀ tó lè ṣe. A sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí aláyẹ̀ ẹ̀ ní tó lè ṣe. Àwa máa sọ̀rọ̀ sàn án ni, tó àwọn Ọlọ́run la bẹ̀rù. Ọlọ́run ló lè pa, ló lè jí. Ọlọ́run láláṣẹ, òun làṣẹ wà lẹ́nu ẹ̀, afàṣẹ sọ̀rọ̀. Tó bá ní ilẹ̀ ọ̀la ò ní mọ́, kò ní mọ́ náà ni. So èèyàn rẹpẹ́rú, èèyàn bíi tiẹ̀, ẹ máa bẹ̀rù wọn. Ẹ kó là kó lẹ́kọ̀ọ́, ẹ kó kọlà. Bá a dẹ̀ ṣe wà yìí, ẹ lè ṣàrúmọjẹ mọ́. Àwa gbọ́n ju gbogbo nonsense tẹ́ ń gbé wá yẹn lọ. A mọ̀ pé game ni. So àwa náà láti tún aṣọ wa gbọ̀n dáadáa, ká tún ṣòkòtò wa sán. Ẹni tó bá dẹ̀ máa rorò, kó rorò ẹ̀, kó fún ọjà lé dáadáa. Nísìnyìí, game change, that is the title, game change, game change. Ẹ jẹ́ ká change game mọ́ lọ́wọ́. Game náà ń bá wa gbá, àwọn tó jẹ́ One Nigeria ni o. Àwọn One Nigeria, àwọn arúmọjẹ, àwọn amúnilẹ́rú, amúnisìn, àwọn apààyànjáyé. So game change, game, we are planning to change the game. So tá bá dẹ̀ máa ṣe game wọn la máa gbá ń sìn, kò ń ṣe game tiwa mọ́, kò ń ṣe game tiwa mọ́, game tiwọn. Ẹ̀yẹn máa wo ibi tó ń gbẹ́sẹ̀ sí. Ibi tó bá ti ń gbẹ́sẹ̀ sí, ẹ̀yin náà ẹ gbẹ́sẹ̀ sí bẹ́ẹ̀. Ibi tó bá ti ń gbẹ́sẹ̀ sí, ṣó ń yé wa? Ṣó ń yé wa? Ibi tó bá ti ń gbé ẹsẹ̀ sí, ẹ gbẹ́sẹ̀ síbẹ̀. Ibi tó bá gbé ara sí, ẹ gbé síbẹ̀. Ibi tó bá gbórí wọn sí, ẹ gbé síbẹ̀. So ẹ jẹ́ à change game yẹn, torí bọ́n ṣe wà yẹn, àwọn ò ní kí ilẹ̀ má ṣú. Wọn ò dẹ̀ ronú wípé bí ọmọlàkejì wọn ṣe máa níláárí. Game náà ń fi gbogbo ayé wọn gbá. Wọ́n dẹ̀ ń fi ayé oníkálukú, ayé àwọn ọmọ rere, wọ́n fi ń tàfàlà. Àwọn ògo ọ̀la, ayé wọn náà fi ń tàfàlà. Àwọn òyìnbó yìí gan, wọ́n good nínú game. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni, báwo ni òyìnbó white you kínní white men tó máa wá sí Africa, Tó máa convert yín síra yín, tó máa join yín together, tó máa create ohun tí ò sí nílẹ̀, tọ́lọ́run ti create tẹ́tẹ́lẹ̀, á tún máa tún iṣẹ́ Ọlọ́run wò ẹ́, tó di pé ó wá ń sọ yín di Nàìjíríà, ó ń sọ yín ní súnà wèrè, súnà súnà tí baba ńlá baba ò sọ wá. Yorùbá land ní wá, Yorùbá, ọmọ Odùduwà, Yorùbá. Àwọn kan Yíbò, àwọn kan Haúsá, àwọn kan Ìṣẹ́kì, gbogbo ẹ̀ bó ṣe wà nìyẹn. Òyìnbó wá ń join yín together, wọ́n wá ń sọ French, wọ́n ń sọ English, ẹ̀yin náà dẹ̀ ń tẹ̀lé wọn bíi ràgó, ẹ̀ ń bá wọn sọ English lẹ́nu. Ẹ lè ṣèdè baba baba ńlá baba yín mọ́. Ẹ ti ń parẹ́ díẹ̀díẹ̀ fúnra yín. Ẹ wo bọ́n ṣe kó ìwà pọ̀, àwa ń tẹ̀lé wọn gọ̀lú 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 bíi màlúù. Ẹ jẹ́ ká rorí wa ọ̀nà, ẹ jẹ́ ká rorí, ká rorí wa, ká rorí pọ̀. Mo mọ̀ pé àwọn tí ọ̀pọ̀lọpọ̀ ní ó bunú, tí wọ́n lè rorí fúnra wọn, tí wọ́n mọ inú rò, kò yé wọn mọ́. Ìtú ẹ̀ náà ṣe ń pera ní wọ́n Nàìjíríà. Níbo lẹ ti rí Nàìjíríà? Níbo lẹ ti rí? Òyìnbó ló sọ yín ní Nàìjíríà, ló sọ yín súná wèrè. A dẹ̀ ní ká já dànù láéláé nínú orúkọ wa. Ṣé àwọn òyìnbó tó ń jẹ́ Dog, Mr Dog, Mr Wood, ṣé ẹ̀yin náà máa bá wọn jẹ́ Mr Wood? Ẹ máa bá wọn jẹ́ Mr Sliver, Mr kínní paper, Mr Sheet? Ṣé gbogbo nǹkan tẹ́yin náà fẹ́ máa jẹ́ nìyẹn pẹ̀lú wọn? Ẹ ti mọ̀ pé àwọn ò ní ìrànà, wọ́n dẹ̀ ń dá yín gọ̀lú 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 gọ̀lú. A dẹ̀ ń sọ fún yín, à ń tàn mọ́lẹ̀ sílé ayé yín, but ẹ fẹ́ ní ọ̀rọ̀ gbọ́, ẹ fẹ́ gbọ́ràn, ẹ fẹ́ ní orí rò. Ẹ ẹlòmíì, gullible gullible way of life òun ló ó ti perfect mọ́, ó ti gbalẹ̀ sọ́kàn ẹ̀, ó ti gbalẹ̀ sọ́kàn ẹ̀, kò fẹ́ yí padà torí gbogbo ìjẹkújẹ, àwọn ìranù nǹkan tí ò tó yẹ pé just shine shine for life ni, ohun tí ò lè bẹ́ lọ sọ́run. Ẹ ìwòwò ló wá lé ayé, ìwòwò náà ló máa padà sí. Kò sí bó ṣe lè ṣe, kò sí bó ṣe lè dá ọgbọ́n ẹ̀. O ò mú nǹkan kan wá láti òde ọ̀run, o ò dẹ̀ ní mú nǹkan kan lọ. Even gan, gbogbo ẹran ara ẹ̀ gan á jẹrà ní, àwọn ikán ọ̀nà máa jẹ gbogbo ẹ̀, wọ́n máa palẹ̀ mọ́ ẹ̀, tó máa di, ó máa di dust, because you are a dust, so you return to dust. Tẹ́ ẹ̀ bá mọ̀, èwo ni mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n? Ẹ́ ìwọ nìkan wá wa ogún ilé ayé, n tó jẹ́ ti èèyàn 100, n tó jẹ́ ti èèyàn millions. Ẹ́ ìwọ nìkan wá ní ìwọ nìkan ló máa jẹ́ àwádé. Ṣé bọ́lọ̀ ṣe ń pin nìyẹn? Ṣé bọ́lọ̀ ṣe bẹ́ẹ̀ rò nìyẹn? Wípé tó bá ti délé ayé o, kó kó gbogbo ilé ayé, kó kó sí ọ̀dọ̀ tiẹ̀, kó wá máa kó bọ̀ wá bá èmi Ọlọ́run. Wípé tó ìjọ tó bá ti kú báyìí, tó ti jù ẹ́ sínú kòtò, kó tún kó wá bá èmi Ọlọ́run. Ẹ̀rín mi ń pa yín, ẹ̀yin alábọ̀sí, ẹ̀yin jẹgúdújẹrá, ẹ múnisìn, ẹ ronú yín, ẹ ronú. So now, game change tí mo máa ń sọ ni pé àsìkò ti tó láti change game wọn. A ní play game wọn mọ́, a ní play game ara wa, game tiwọn òun la máa yà sínsìn. Tó bá ti ń ṣe riot, ẹ jẹ́ ká náà ṣe riot, ẹ ká ṣe rally tiwa náà. Tó bá ń gbé gbàbò, káà náà máa ṣe tiwa náà. Ẹ jẹ́ ká jọ máa ṣe ni with the same time. Ẹ jẹ́ ká jọ máa ṣe. Bóyá yẹn gan-an wọ́n á mọ̀ pé à eléyìí kò wọ́n fẹ́ tipátipá ni a fi ń fẹ́ràn Ṣàngó náà. Tipátipá òun la fi ń fẹ́ràn Ṣàngó. Torí ó dà pé ohun tó fẹ́ ṣe yìí, wọ́n ti rẹ́kẹ́ pé káwọn máa pààyàn ṣáá ni. So tó bá di pé àwọn ń ṣe rally, táwọn náà bá dẹ̀ gbé rally náà, káwọn náà máa jó lẹ́gbẹ̀ẹ́ kan náà, ṣé wọ́n máa pa àjọ máa yìnbọn fúnra wa? A lè ṣe. Wọn ò ní ṣe, wọn tiẹ̀ ní dábàá ẹ̀, àwọn ò ní dábàá ẹ̀. Tó bá dẹ̀ gbé gbàbọ̀ wípé àwọn náà ń dìbò, ẹ jẹ́ káwọn náà máa dìbò tiwa náà, káwọn náà máa ṣe tiwa náà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ náà. Bó ṣe rally náà la máa continue ni.
Ẹ jẹ́ ká ṣe, ká jọ máa ṣe fúnra wa, torí èèyàn kan ò ní ẹ̀fọ́ òun lẹ́fọ̀ọ́ láwo, èèyàn kan ò ní léèyàn kan. Yorùbá ni wá, a dẹ̀ fẹ́ ilẹ̀ baba là ń fẹ́, a dẹ̀ fẹ́ lálàáfíà nínú ilẹ̀ wa, a fẹ́ ní àlàáfíà, a fẹ́ gbégbé ìgbé ayé ìrọ̀rùn, ìgbé ayé dáadáa ibi tọ́lọ́run fi wá sí. Èèyàn kan ò ní ti èèyàn kan sínú igbó, èèyàn kan ò ní ti èèyàn kan sínú igbó. Bá ṣe kéde fún wọn títí títí pé àwọn àjòjì yìí wọ́n ń pa wá lára, wọ́n ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn. Táwọn ọmọ àlè àárín wa náà tọ́ dẹ̀ ń sọ pé bẹ́ẹ̀ ni, bó ṣe yẹ kó jẹ́ náà nìyẹn, bó ṣe yẹ kó rí náà nìyẹn, pé ìpalára yẹn ni o, òun ló máa rinlẹ̀. So àwa náà á kọ́ fún wọn. Wọ́n ní tọ́mọdé bá kọyún alẹ́ ni, àgbà á fi ìtàn balẹ̀, àgbà á fi ìtàn balẹ̀. Ẹ jẹ́ ká pàtàn fún wọn, èyí tó máa ré wọgbó kó ré wọgbó lọ. So ní àsìkò tá a máa bára wa jà, tá a máa ṣépè fúnra kọ́ leléyìí. Ẹ jẹ́ ká parọ́ pọ̀, ká tọ̀ síbì kan kó dẹ̀ wo ṣùṣù. Tá a bá ní nǹkan ṣe ni, àwọn tó bá dẹ̀ jẹ́ fracas tó yẹ pé wọ́n gbórí wá, ẹ jẹ́ kán ẹ lé wọn dànù, ẹ lé wọn dànù. Ẹni tó bá ti ń bẹ̀rẹ̀ sí ń búra wọn ní àsìkò tá a wà yìí, a ti mọ̀ pọ̀ máa lè ní, ó wá dàrú ni. Àwọn ọmọ dalérú ni, atokobọ̀ wá dalérú òní wọn. Àwọn ọmọ atoko wá dalérú ni wọ́n. Ẹ ti rí i pé bẹ́ẹ̀ ni àwọn eléyìí wọn ò wá nǹkan láti tún ṣe, bí òun ṣe pé wọ́n fẹ́ dàrú torí selfish interest tiwọn, torí ego tiwọn. So a nígbà fún wọn ni. Àgbàrá òjò kò lóhùn onílé wó, onílé ni ò ní gbà fún. Àsìkò yìí la máa kọ́ fún gbogbo wọn, gbogbo àwọn tó ń ṣépè ni, tó ń búra wọn ni o, tó yẹ pé nǹkan míì náà ń gbé dání wípé láti máa rówó pa, àbí pé kán máa olóṣèlú ló gbé wọn wá, torí pé wọ́n ti sanwó kú fún wọn, wọ́n ti sanwó ẹ̀jẹ̀ fún wọn. Gbogbo àwọn yẹn, ẹ jẹ́ ká máa ta wọ́n dànù, ẹ jẹ́ ká máa fà wọ́n jáde, ká máa fish wọn out one by one, wípé à nídìí wọn nínú race. Wọ́n bá dẹ̀ kọ ọjọ́gbọ́n pé kínní, ohun tó bá gbà la máa fi fún un, torí a fẹ́ àwọn alábòsíà, a fẹ́ àwọn elépè nínú platform Yorùbá Nation yìí mọ́. Ẹ ti mọ àwọn òtítọ́, àwọn tó gbé dání gangan, tó gbé dání tinútinú. Ó yẹ kẹ́ ti mọ̀, ó yẹ ó ti fojú hàn. Àwọn abanijẹ́ èèyàn, àṣebàjẹ́, ó yẹ kẹ́ ti mọ̀ wọ́n. Àwọn bàṣẹ̀jẹ́, àwọn bàṣẹ̀jẹ́, obì tí ń so lẹ́rùn, ẹ ti mọ̀ wọ́n. Ọlọ́run fojú wọn hàn, ẹ̀yin lẹ́ẹ̀kan ní ojú inú kẹtí lójú ta ni. Ọlọ́run gbé wọn jáde. Gbogbo ẹni tó bá ti ń ṣe iṣẹ́ fracas lórí Yorùbá Nation, tó sọ pé ẹ òun ni media kìíní kan àjìjà, irọ́ ni, irọ́ ni, irọ́ pátá ló bá ń bẹ̀. Kò sí nǹkan kan tó gbé dání. Ọlọ́run ò rán òun, ló rán rẹ̀, torí ó ní agenda. So àwọn òbúyàn a dẹ̀ ṣépè, a ní ṣépè fúnra wa. Ẹni tó bá wùwà èpè, òun lè pé máa mọ́. Ẹni tó bá dẹ̀ wùwà gidi, tó bá wùwà àṣẹ, tó wùwà kíní rere, rere ló máa bá. Ẹni tó bá ti wùwà rere, rere ló máa bá. Ẹni tó bá ti wùwà èpè, èpè ló máa bá. Ẹ lè ṣépè fún ẹni tó ń wùwà rere kó mọ láyé. Ẹni tó bá dẹ̀ ti ń wùwà rere, ẹni tó ń wùwà bàjẹ́, tẹ bá ń ṣàdúrà fún, kò ní mọ, kò ní mọ. A máa jẹ́nu ìwà ẹ̀, a máa jáde ẹ̀ gan, ẹ máa rí bó ṣe máa feelings, ẹ máa rí gbogbo body language, gbogbo everything tó bá ti ń wù, ẹ ti wí pé lódì lódì ló máa bọ́ sí fún. Ẹ ti mọ̀ pé léyìí èpè ti ń mu. Àwọn tó ń sọ pé àwọn torí kan àwọn kò ní Yorùbá Nation, gbogbo àwọn yẹn, wọn ní nǹkan ṣe tẹ́tẹ́lẹ̀. Alábòsíà ni wọ́n, wọn ní nǹkan kan ṣe. Àwọn náà gbéra wọn wá torí nǹkan ìdí méjì, Náà fi gbéra wọn wá. Yálà pé bóyá owó ni o, àbí pé olóṣèlú rán, àbí àwọn àṣekà amòòkùnṣèkà ló rán wọn ṣẹ́, àwọn eléṣù èèyàn òun ló rán wọn ṣẹ́, iṣẹ́ iná wa ń jẹ́. Tán bá dẹ̀ ti jẹ tán bá máa kó ń bẹ́ẹ̀ ni. Àwọn ò ń dúró, wọ́n ń ṣe ẹyẹlé tó ń bónílé jẹ, tó ń bónílé mu, tó wá dọjọ́ kú tó yẹrí. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀. Àwọn ò dẹ̀ kí ń ṣe bí ajá. Ajá tó dúró ti olówó ẹ̀, tó dúró tì tán, wọ́n máa yẹ̀bá, wọ́n máa sá lọ ni. Irú wọn lẹ́ ń rí yẹn tó ń sọ pé àwọn fi Yorùbá Nation lẹ̀ ẹ torí pé èébú. Èébú kọ́ ni. Tó bá rí nǹkan kan lẹ̀gbẹ́ mọ́ ẹ lára, wọ́n ló máa mọ̀ nígbà tó bá ti gbàbọ̀dè, tó yẹ pé o ò ṣe ohun tí kò bójú mu, tó yẹ pé òótọ́ ló gbé dání nínú ẹ̀. Tó bá lẹ̀gbẹ́ mọ́ ẹ lára, wọ́n fọ́ dànù, kò ní lẹ̀ mọ́ ẹ lára, ó máa ṣí ni. Ìwọ gbọ́n dànù pé, "Ah no, I don't belong to that part. Èmi ò sí lára wọn. Èmi ò sí lára wọn," wàá fi wẹ̀ hàn. But tó bá ti sọ pé òun sá lọ, a jẹ́ pé alábòsí ni ìwọ náà. Ó ní nǹkan tó fẹ́ ṣe tẹ́tẹ́lẹ̀. O ò dẹ̀ rí kíní ẹ̀ achieve, àbí pé o achieve ẹ̀ one other way. O wá ti ṣe tán, o ti ṣe iṣẹ́ alábi ẹ tán, o wá fẹ́ máa parẹ́. Irú wọn kan wọn dẹ̀ kì í ṣàṣeyege. Wọ́n ń ṣàṣeyege, àṣedànù ni wọ́n, aláṣebàjẹ́ ni wọ́n. Irú wọn náà máa ń dúró sọ́nà bí èéfín, tó máa kú sọ́nà bí èéfín. Irú wọn bẹ́ẹ̀ yẹn, àwọn ń ṣàṣetán, àwọn ń ṣàṣeparí ilé ayé wọn. They don't have a finishing touch. Ẹ lọ wò wọ́n, ẹ wo sàkún wọn, ẹ rí pé wọ́n ní finishing ní gbogbo ohun tó bá dáwọ́lé, tó bá ń ṣe ilé ayé wọn. Wọ́n máa tó bá ti rí pé ìṣòro dé báyìí, wọ́n máa sá lọ ni, àbí pé nǹkan kan fẹ́ ó di kókó dí gbágbá, wọn ò ní mọ bó ṣe máa tú kí ọ̀nà yẹn palẹ̀, wọ́n á tètè surrender. So irú wọn, wọ́n ń ṣe jagunjagun. They are not a good fighter. Láti kékeré wọn gan, ẹ ti rí pé wọ́n máa ń fail ni, wọ́n ń ṣàṣeparí. Ẹni tó bá ti ń sọ pé ẹ à mo ti bọ́ ẹ, kinní kan ó ṣẹlẹ̀, ẹ mo lè continue mọ́, irú àwọn yẹn wọ́n ń ṣe aláṣeparí, wọ́n ń ṣe aláṣetán. Àbọ̀ àbọ̀ ó ní nǹkan wọn. Ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀, kẹ́ wo sàkún yẹn. So ibo la tí ì dé táwọn kan sọ pé àwọn tí ń fì sẹ́yìn? Ẹ ibo la tí ì dé? Ilẹ̀ tó yẹ pé ilẹ̀ baba ńlá baba wa ni, a dẹ̀ fẹ́ kó bàjẹ́. Ókè, nígbà tó bá sọ pé òun sá lọ, wọ́n ní ẹ kíní pé wàhálà ẹ délẹ̀, ó lóun sá lọ sóko. Tó bá toko dé, ṣé ò ní bá nǹkan ẹ̀ ń bẹ̀? Ò ní bá ẹ́, ò ní bá wàhálà ẹ̀ ń bẹ̀. Òun sá lọ sóko, òun sá lọ sódò. Ṣé tó bá sá lọ, tó sá lọ káàkiri káàkiri káàkiri, ṣé wàhálà yẹn kò ní máa dúró dè ẹ́ nílé ẹ̀? Mo dẹ̀ mọ̀ pé gbogbo náà tún sá, wọ́n máa sá padà wá, wọ́n máa sá padà wá. Ẹ̀yin ẹ kọ́lẹ̀, ẹ̀kan tí mò ń sọ yìí lẹ̀, wọ́n máa sá padà wá. Today is 16 January 2023. Ẹni Timo Starboy ó sọ kinní kan lórí program ẹ̀, fídíò yẹ keep ẹ̀. Gbogbo wọn sì máa sá padà wá nígbà tí gbogbo ẹ bá dẹrùn, tí ilẹ̀ yìí tó taari gbà. Ẹ̀rí pé ó máa ṣẹlẹ̀, torí àwa máa ń wo sàkún ni, àwa máa ń wo future yìí pé ah, bí kinní ṣe máa ṣẹlẹ̀ ni. Ọlọ́run dẹ̀ máa ń gbà fún wa. Gbogbo àwọn tó sá lọ yẹn, wọ́n sì ń sá padà, wọ́n sì ń sá bọ̀, torí àwọn ọmọ àlè ló pọ̀ jù nínú wọn. Wọ́n sì máa sá padà pé ah, nígbà tí gbogbo nǹkan bá dùn tán, torí Nàìjíríà ọjọ́ péréte ló ní tó máa fi sín. Àwọn òyìnbó gan mọ̀, òyìnbó tó kó yín pọ̀, tán dá Nàìjíríà lẹ̀, tán sọ yín lórúkọ súnà burúkú, súnà wèrè, súnà burúkú tán gbélé yín lórí. Wọ́n sì àwọn gan ti mọ̀ pé kinní ẹ̀ ti ń lọ sópin, torí ojú ti ń là, ojú ti ṣí, àti sunkún, àti ríran, àti fomi bọ́jú, àti ríran, àti rí ibi tá à ń lọ. So píníṣín ló kù, wọ́n máa sin Nàìjíríà. Kò ní, wọn ò ní gbọ́ mọ́.
Ẹ̀yin ẹ kọ́lẹ̀ kẹ́ kọ orúkọ mi sí. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ má jẹ́ ká gbéra ṣépè mọ́. Àwa tá à ń jàjà, tá yẹ pé a wà nínú ìṣọ̀kan, tá à ń jà fún òmìnira, tá a dẹ̀ ń pariwo sókè. A nídìí gbogbo èpè, a nídìí gbogbo àfọ̀ṣẹ tá à ń gbé jálẹ̀, tá à ń porí àwọn ọmọ wa, àwọn ẹbí wa, àwọn ọkọ, àwọn aya wa. Ẹ́ tẹ́ ń búra yín, kò tíì tó yẹn, kò tíì dé level yẹn. Ẹ jẹ́ ká reverse game náà tí mo sọ, òun la máa máa play pẹ̀lú wọn sìn. A máa wà focus. Àwọn tó ń bá a tayò, a gbọ́dọ̀ mọ bá ṣe máa pa wọ́n láyò. Ẹ má jẹ́ kán pa wá láyò. Ẹ má jẹ́ kán pa wá láyò. We supposed to be laugh last. Àwa ló yẹ ká ní ìgbẹ̀yìn ẹ̀rín, ká fi wọ́n rẹ́rìn pé ojú wọn yegede. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀, torí tí ò tá bá ń wípé à ń bára wa jà, à ń ṣe gbogbo ẹ̀, bí ìgbà tá à ń fà sẹ́yìn ni, à ń fa ìrìn àjò sẹ́yìn. A dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀. A fẹ́ kó rí bẹ́ẹ̀ ká máa ṣe ìtanu síra wa, ká máa bára wa jà lórí nǹkan tí ò tọ́. So mo rọ̀ wá ní o, mo tún rọ̀ wá lẹ́ẹ̀kan sí i. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ pé àwọn ń sọ pé ẹ fi wọ́n lẹ̀, kò ní síbi tán. Ìgbà tó yẹ pé Yorùbá ni wọ́n, Yorùbá wọn níbi tán ń lọ, wọ́n máa padà wá. So ìgbà yẹn la máa fojú wọn hàn pé, torí fídíò tá à ń ṣe yìí, ẹ kàn lè máa rò pé wọn ò wò yín, wọ́n ń wò yín ní gbogbo àgbáyé. Gbogbo tá a bá ń ṣe, tá à ń gbélé ayé wa ṣe lórí pé à ń jàjàǹgbara, a dẹ̀ ń gbójú wa síta, a dẹ̀ ń sọ̀rọ̀, à ń fi voice note, everything, gbogbo à ń fi lẹ̀, gbogbo àgbáyé ló kárí. Tán bá wò ó ní àsìkò tẹ́ ń ṣe, tẹ́ bá fi lè jù síta, kẹ́ ti mọ̀ pé ó ti circulate. Tán ògiri létí, ògiri létí tán wí ni pé tó bá ti lè sọ̀rọ̀ fẹ́yàn kan báyìí, kó ti mọ̀ pé àwọn ọ̀tá ẹ̀ gan wọ́n ti gbọ́ ń bẹ̀. Àwọn ọ̀tá ẹ̀ tó ò lérò, wọ́n ti gbọ́ gbogbo ohun tó ń ṣe, wọ́n ti gbọ́ gbogbo àṣírí. So kò sáṣìírí níbì kan àfi tó bá sọ síta, tó bá jẹ́ pé ó kàn jẹrà sínú ẹ̀ bí ti ọ̀gẹ̀dẹ̀, ìyẹn nìkan náà ni. So gbogbo tá à ń ṣe yìí, èèyàn kan wọn lè gbọ́, kinní kan tó ti jù síta, wọ́n ti gbọ́. Bí wọn ò gbọ́ ní wákàtí ọ̀wọ̀ tó ń sọ, mo fún ẹ ní one month, ó ti dé Europe, ó ti dé kínní Asia, ó ti dé America, ó ti dé Russia, ó ti dé Australia, Finland, gbogbo ẹ̀, France. Wọ́n kàn máa jù síra wọn ni, torí kínní máa ń rìn gan, ó máa ń rìn gan. Tẹ́yìn bá fẹ́ mọ̀, fídíò tẹ́ ti ṣe, ẹ lọ tún wò ní in maybe in 2 weeks, ẹ rí pé viewers máa ti increase. Ibo náà ti ń rí wọn? Ṣùgbọ́n àwọn náà wọ́n jù sórí platform wọn náà ni. Àbí kí mi kan kó kàn show, á kàn pump up, á kàn show, àwọn jẹ́ tiẹ̀ gbọ́rọ̀ tí màá yẹn sọ. Ó wá di pé ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ rédèrèdè lẹ́ ń sọ. Wọ́n ti record yín pé èèyàn rédèrèdè lélẹ̀, èèyàn játijàti lélẹ̀, èèyàn tí ò yẹ kó wúlò ni. So ẹ jẹ́ ká máa mọ̀ tá a máa sọ síra wa, ẹ jẹ́ ká máa mọ̀ tá a máa èsì tá a máa fọ̀, èsì tá a máa fọ̀, ẹ jẹ́ ká máa mọ̀, ẹ jẹ́ ká hùwà tó tọ́, ìwà ọmọlúàbí tó ń pè wá. Àwọn tó bá dẹ̀ ń ṣe mọ̀nàmọ́ná, they stand to be correct. Even likewise me, I stand to be correct. Ẹ correct ohun tí tó bá jẹ́ mistake, ẹ comment, màá ṣe àtúnṣe. Èèyàn ni mí, èèyàn kì í rìn kórí má mì, kí gbogbo ara má mì. So kò sẹ́ni tó pé àfọlọ́run nìkan. Ọlọ́run ni perfect person, òun ni perfect king, ọba tó pé ni, tó pé ní gbogbo ọ̀nà. Tóun ló dá wa, òun ló fi ẹ̀mí sí wa lọ́kàn, òun dẹ̀ ló lè gbà. So òun ló yẹ ká máa bẹ̀rù. So ẹ ṣé púpọ̀. Mo àsìkò mo fẹ́ kó ju, this is 56 minutes. Mo ti rò pé kí n round up ẹ̀ sí one hour ni, but kò sí wàhálà. So Ẹ jọ̀ọ́, ẹ fi ṣe kẹ́ fi sùn tí àmọ́ tí mo mú wá yìí. Ẹ má ní bọ̀bọ́ tó ti ẹ̀ ń sọ̀rọ̀ yìí kò ní làákàyè, kò ẹni tí ò pònú ni. Ẹ jọ̀ọ́, tẹ pè mí lópònú, déédéé náà ni. Ẹ sọ pé à orí ò pé, déédéé ni, kò mọ̀rọ̀ sọ, déédéé ni, kò gbọ́, akálòlò ni, kò gbédè, kò ṣe kinní kan, kò sí wàhálà, mo fi ṣèbínú. But ẹ bá mi mú point jáde nínú gbogbo ohun tí mo bá sọ. Torí wèrè ńgbà míì náà ó máa ń rọ̀rọ̀ sọ. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ wèrè náà ló yẹ ká dànù. Kò dẹ̀ ń ṣe gbogbo ọ̀rọ̀ àwọn akálòlò àbí àwọn ẹni tí ò tiẹ̀ lè sọ̀rọ̀, ẹni tí ò pé, tó jẹ́ handicap, àwọn abarapá. Ẹlòmíì gan á fi body, á fi ṣàlàyé fún yín. Ó di ńgbà míì gan, á máa fi ọwọ́, á máa ṣe gbogbo, á ṣà máa ṣe bákan, á máa ṣe báyìí. So gbogbo yẹn, body language, gbogbo ẹ̀ náà ni ó yẹ kéèyàn mọ̀ kó máa fi ṣe ìrìn àjò ilé ayé ẹ̀. Ẹ jẹ́ ká understand ara wa. Understand ló matter. Understand òun ló strong jù nínú ìfẹ́. Tẹ́ bá ti lè gbọ́ra yín yé báyìí, kò sí ní ìfẹ́ máa wọ̀ ni. Ìfẹ́ máa wọ̀. N tó ń jẹ́ káwọn lọ́kọláya máa ń pẹ́ nìyẹn. Àwọn ọ̀rẹ́ méjì tó máa fi ń pẹ́ nìyẹn. Understand ló matter. Tẹ́ ti understand, ah, ok, ṣé báyìí ni, ẹ jẹ́ ká ṣe báyìí. Ah, ok, ẹ tó bá dẹ̀ wúlò ní time yẹn náà, bóyá nígbà míì gan, ìwọ náà á tún mú mọ̀ràn wá tó jẹ́ pé ẹlòmíì á tún gbà pé, ah, òótọ́ mà ní, ẹ jẹ́ ká ṣe báyìí. Báyìí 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 náà, ẹ jẹ́ ká tẹ̀lé mọ̀ràn eléyìí. So bí ó ṣe bí èèyàn ṣe lè form community nìyẹn. Bí èèyàn ṣe lè ṣèlú nìyẹn. Kò ṣe pé ẹ lè mú ọ̀rọ̀ ẹ sọ pé ẹ jẹ́ ká jù sí dustbin. Ẹ mọ̀ bóyá yẹn gan ni way out. Ẹ mọ̀ bóyá yẹn gan ni ọ̀nà. Ẹ mọ̀. Ẹ kàn máa condemn gbogbo ẹ pé ọmọ kékeré ni, kí ló ń sọ? Eléyìí tí ò mọ̀, tí ò ní làákàyè. Ẹ dẹ̀ ti sọ key to your success, key to the road of your life. Ẹ ti sọnù. You know? Ẹ ti sọnù. Wọ́n ní ọgbọ́n èèyàn kan ò jọ, ìmọ̀ràn èèyàn kò ń jọ bọ̀rọ̀. Ìmọ̀ràn èèyàn kan kò ní jọ bọ̀rọ̀. Àgbájọ la fi ń sọ̀yà. Tá bá jọ pawọ́pọ̀ báyìí, tá jọ reason, òun náà ni a ṣe lè ṣe, a ṣe lè ní ìtúsílẹ̀, a ṣe lè ní òmìnira. You know? Ìmọ̀ràn kan kò lè jọ, èèyàn kan ò dẹ̀ ń ṣèlú. Ẹ̀yin rí ọba kan kó dá ṣèlú rí láìsí àwọn ẹmẹ̀wà, àwọn ìjòyè, àwọn apàṣẹ, àwọn alágo, gbogbo ẹ̀. Division of labour ni ọ̀rọ̀ tó wà nílẹ̀. Division of labour. Oníkálukú á mú apartment tiẹ̀, á mú tiẹ̀, á dẹ̀ máa kójọ, àjọ jíròrò, àjọ ṣe gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀ máa ṣe dán mọ́rán. So mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. So màá máa fi eléyìí ṣe lọ. So I thank you, my viewers. Ẹ ṣé púpọ̀, gbogbo ẹ̀yin olólùgbọ́ wa. So gbogbo ojú tẹ fi ń wò wá náà kò ní fọ́ o lágbára Èdùmàrè. Etí tẹ dẹ̀ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo wa. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé, game changer òun ni title ètò yìí. Ẹ jẹ́ ká change ẹ̀, ká bá wọn ta poker wọn, ká dẹ̀ mọ́ṣẹ́ pa win wọn. Tó bá ṣe ń gbé joker wá báyìí, ẹ jẹ́ ká náà fi àdá sí lé. Tó bá dẹ̀ pé chess náà gbé wá ni, we don't have to fall out. A gbọ́dọ̀ parapọ̀. Ẹ mọ chess game. Wọ́n máa defend the king, wọ́n máa hẹ́n gbogbo wọn, wọ́n níṣẹ́ tó ń ṣe. Gbogbo àwọn horses, gbogbo àwọn kìíní yẹn, knight. So gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, a mọ̀ pé kò sí bí lálá bá lọ sókè báyìí, ó máa wálẹ̀ ṣáá ni. Tẹ́ bá dẹ̀ ju nǹkan sókè, kò sí tẹ́ máa jù sókè tí ò ní wálẹ̀. So wọ́n máa lulẹ̀ gbẹ̀yìn ni. Torí a mọ̀ pé tiwa là ń ṣe. A dẹ̀ fẹ́ liberate àwọn èèyàn wa ni. A fẹ́ gbà wọ́n kúrò lóko ẹrú. Àwọn tí ò dẹ̀ tí ì yé, Ọlọ́run á fi òye yé wọn. Àdúrà tèmi ń gbà nìyẹn. Kọ́lọ́run kó túbọ̀ fi òye yé wọn. Torí gbogbo wọn ti sá lọ sínú oko ẹrú. So brainwash dẹ̀ ni.
Mindset, wọ́n ti brainwash gbogbo wọn. Ìjẹkújẹ, owó, gbogbo ohun tí ò ní meaning. Ọlọ́run ló ń fúnyàn lówó, kò ṣe kó fi ìkan mọ́kan kó dọwọ́ rú, kò ṣe kó dọwọ́ rú ní tó jẹ́ ẹ̀tọ́ ọmọ ènìyàn tẹ́ ẹ̀ fi fún, tẹ́yìn wá ń kó jọ. Ọlọ́run á bíyàn náà, Ọlọ́run á bíyàn. So Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Ẹ ṣé gan, mo dúpẹ́. So have a lovely and nice day. I love you all. Thanks.